Eléyìí tún ga o, ọba aláyé kan kú sọ́gbà àwọn ajínigbé. Olúwa mọ̀mọ́ kó wa yọ o. Odidi olórí ìlú kan, traditional ruler, ó kú sọ́gbà àwọn ajínigbé. Bó o ló ti ṣẹlẹ̀? Kí lorúkọ ọba aláyé tó kú sọ́gbà àwọn ajínigbé? Bó o ló ṣe di pọ́ba kú sọ́gbà àwọn ajínigbé? Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o. Bó ṣe ń lọ ni o, kọ́lọ̀ ń kó mọ́ kó wa yọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹni tó bá kàn òun nìkan ló mọ̀ bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó tún ń tẹ̀ wá lọ́wọ́, ẹ̀yin èèyàn, eléyìí tún lágbára o. Ọba aláyé kan ni o. Orúkọ bàbá ọ̀hún ni wọ́n pè ní Chief David Ọbádọ̀fin. Bàbá yìí òun ni wọ́n ní àwọn ajínigbé ya bo ilé bàbá yìí o ní nǹkan bí ọjọ́ bíi 12 sẹ́yìn. Lẹ́yìn ọjọ́ 12, bàbá ọ̀hún dágbére fáyé. Ìpínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀? Agbègbè ibo ló ti ṣẹlẹ̀? Bó o ló ṣe di wípé odidi ọba aláyé ń kú sọ́dọ̀ àwọn ajínigbé? Ẹ̀yin èèyàn, eléyìí tún lágbára o. Kọ́lọ́hún ọba kó mọ̀ ṣe kíni, kó mọ̀ kó wa yọ ni o. Wọ́n ní ní nǹkan bíi ọjọ́ 12 sẹ́yìn làwọn ajínigbé ni wọ́n jà bí ìjìwọ̀lú o ní ìlú kan tí wọ́n pè ní Àgàrà Kàbàbúrú Local Government nípínlẹ̀ Kogi. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Tán láwọn ajínigbé ọ̀hún wọ́n ya wọnú ìlú lóníbìbà, tí wọ́n ní wọ́n ṣínà bọ́n bolẹ̀, tíbọn ń dún lóní kàràkàrà kàràkàrà, tí gbogbo àwọn aráàlú tí wọ́n ń sá lóní kíjokíjo pé ọ̀rọ̀ ti dójú ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n láwọn ajínigbé tó jẹ́ pé wọ́n pọ̀ níye náà ni wọ́n ṣínà bọ́n bolẹ̀ o. Bí wọ́n ṣe ya bo agbègbè kan, bí abúlé níbẹ̀ jẹ́ o, Àgàrà Kàbà Bunu Local Government nípínlẹ̀ Kogi, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Kódà lọ́jọ́ ọdún Easter táwọn èèyàn ń yayọ̀ ọdún gangan, òun náà níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o. Wọ́n ní báwọn ajínigbé yìí bí wọ́n ṣe ya wọnú abúlé náà, wọ́n ní pàá ìyẹn Chief Ọ̀dọ̀fin David, wọ́n ní wọ́n jí bàbá ọ̀hún gbé o. Bákan náà, wọ́n ní arábìnrin kan náà tí wọ́n pe orúkọ ẹ̀ ní Tèmídayọ̀ Ẹlẹ́wà, wọ́n ní wọ́n jí ìyá ọ̀hún, wọ́n jí òun náà gbé. Wọ́n láwọn méjèèjì pẹ̀lú bàbá yìí, àwọn ni wọ́n jọ ṣe kíni, ni wọ́n jọ jí gbé lọ́jọ́ tí à ń sọ ọ̀hún. Kódà wọ́n ní báwọn ajínigbé ọ̀hún bí wọ́n ṣe ya bí ìjì wọnú ìlú, wọ́n ní ìbọn ba èèyàn kan o, tó jẹ́ pé ẹni ọ̀hún dágbére fáyé lójú ẹsẹ̀ ni. Ṣùgbọ́n ìròyìn èyí tó wá ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí láti gbọ́ wípé kódà wọ́n ní lẹ́yìn bí ọjọ́ bíi mélòó kan tí wọ́n jí bàbá ọ̀hún gbé, àwọn ajínigbé ọ̀hún wọ́n kàn sí àwọn ẹbí o wípé tòótọ́ bàbá ń bẹ lọ́dọ̀ wa o, àwa la jí gbé o, ṣùgbọ́n kẹ́ ẹ tó lè rí bàbá gbà, àwọn òfin kan táwọn kọ́kọ́ fún yín rèé. Ẹ rí i dájú wípé ẹ jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ eléètò ààbò bíi ọlọ́pàá, bíi àmì, kí wọ́n ó dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ rí bàbá yín gbà láàyè padà. Wọ́n tún wá sọ fún wọn o, wọ́n ní bẹ́ẹ̀ bá wá gba bàbá padà, wọ́n ní ẹ lọ wá ₦60 million, wọ́n ní kẹ́ ẹ lọ wá wá. Wọ́n ní kódà nígbà tí àwọn bàbá yìí tí wọ́n wà lọ́dọ̀ àwọn ajínigbé yìí, wọ́n ní wọ́n fún bàbá láàyè lọ́jọ́ kan wípé ó yá bàbá, ẹ gba fóònù, ẹ bá àwọn ẹbí yín sọ̀rọ̀. Wọ́n ní bàbá sì sọ̀rọ̀ wípé inú igbó kìjikìji kan làwọn wà o. Kódà àwọn ajínigbé tí wọ́n jí àwọn gbé, wọ́n fún àwọn ní iṣu sunsun, òun ni wọ́n fún àwọn jẹ o. Wọ́n ní wọn ò fìyà jẹ àwọn o, ṣùgbọ́n bí táwọn wà, àwọn ò kàn tí ẹ̀ lè dárúkọ ọbẹ̀ pé inú igbó kìjikìji òun làwọn wà o. Ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn ìgbà díẹ̀ náà bá jọ ń dúnàádúrà o, náà bá sọ pé 60 million gẹ́rẹ́gẹ́ òun làwọn fẹ́ gbà o. Wọ́n ní ṣùgbọ́n owó mọ̀ pọ̀, wọ́n ní wọn ò rówó, wọn ò rí owó tó ṣe kíni tó tó yẹn kó lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí àwọn ajínigbé wá rí pé bàbá àgbàlagbà yìí, ìyẹn Pa David Ọ̀dọ̀fin, wípé ń ṣe bí ẹni tí ó ti ń rẹ bàbá o, bàbá ò lágbára púpọ̀ mọ́. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n agree wípé kí wọ́n lọ mú owó rọ̀gùnrọ̀gùn ₦2 million pé kí wọ́n mú wá. Wọ́n ní ṣùgbọ́n kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, wọ́n ní ẹnì kejì Tèmídayọ̀ Ẹlẹ́wà tí wọ́n jọ jí gbé pẹ̀lú bàbá, wọ́n ní ibì kan ni wọ́n jọ kó wọn sí tẹ́lẹ̀. Ṣùgbọ́n ńgbà tí ó ti wá di pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ yọ̀ǹda bàbá, wípé wọ́n mú arábìnrin ọ̀hún lọ síbòmíì tí wọ́n sì fi nǹkan bò lójú. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ọ̀rọ̀ padà bẹ́yìn yọ o, wípé ìgbà tí bàbá o tára bàbá ò gbé mọ́, Ìyà tí wọ́n fi ń jẹ bàbá, wọ́n ní wọ́n ròyìn tí wọ́n fojú bàbá àgbàlagbà yìí, wọ́n ròyìn tí wọ́n fojú ẹ̀ rí o, ìyẹn àwọn ajínigbé. Wọ́n nígbà tí ara bàbá ò gbé mọ́, wọ́n ní lẹ́yìn ọ̀rẹ̀yìn bàbá padà dágbére fáyé ni o. Lẹ́yìn ọjọ́ 12 tí wọ́n ti jí bàbá ọ̀hún gbé, bàbá padà ṣe kíni, bàbá dágbére fáyé. Hey, nígbà tí ń sọ̀rọ̀ yìí, kódà wọ́n wá ní ọjọ́ Sátidé pé ọjọ́ Thursday tó kọjá òun ni bàbá ọ̀hún ti dágbére fáyé. Ṣùgbọ́n wọ́n ní àwọn tí máa ń so bàtà, àwọn onípẹ́kẹ́pẹ́kẹ́ tí wọ́n ń pè ní shoe shiner ni wọ́n mọ̀ rí arábìnrin ẹlẹ́wà níbi tó ti rìn gbèrègbèrè ní agbègbè Ọbájánà settlement. Ibẹ̀ náà ni wọ́n ti rí o. Wọ́n ní ìyá ọ̀hún, wọ́n ní èyí tí ń so bàtà, tí ń lu bàtà ó ní kí gbẹ̀gàngbẹ̀gàn shoe shiner, òun ló help arábìnrin yìí tó fi di pé ó mú ìyá já gbangba níbi tí ìyá ó ti mọ̀nà lé. Wọ́n ní wọ́n yọ̀ǹda obìnrin yìí lẹ́yìn ìgbà tí bàbá kú tán o. Wọ́n ní ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, bàbá tá à ń sọ̀rọ̀ yìí, bàbá ti kú o sọ́dọ̀ àwọn ajínigbé. Nǹkan bí aago 11 alẹ́ ni wọ́n ní wọ́n ya bí ìjì, ni wọ́n ya bo ibi tí bàbá ọ̀hún wà. Kódà wọ́n ní aya bàbá pé orí ló kó yọ o, pé ìyá yìí sáàrin ó sáà dá bí ọgbọ́n, dá bí ọgbọ́n, dá bí ọgbọ́n tẹ́ ẹ ráyè gun àjà tó fi di wípé àwọn ajínigbé yìí wọn ò rí ìyá yìí. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá tó jẹ́ ọba aláyé yìí, bàbá yìí ti dágbére fáyé o, ó ti kú sọ́dọ̀ àwọn ajínigbé tí wọ́n jí bàbá gbé o. Hey, Chief David Ọ̀dọ̀fin tí nílùú ìpínlẹ̀ Kogi, bàbá ọ̀hún, agbègbè ibi tí bàbá ọ̀hún wà, bàbá ọ̀hún ní traditional ruler fún ìlú kan tí wọ́n pè ní Agara ní Kabba-Bunu local government ní ìpínlẹ̀ Kogi. Ó ní bàbá yìí ti jẹ́ adarí ìlú o. Kọ́lọ́n kúkú mọ́ kó wa yọ. Àní mẹ́wàá ń ṣẹlẹ̀, àwọn tó bá kàn ló mọ̀ ní. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé ò dúró, ẹni tó bá kàn òun ló mọ̀ ní. Kọ́lọ́hún mọ́ kó wa yọ, kọ́lọ́hún mọ́ dáàbò bò wá, ká mọ̀ kú sọ́wọ́ ajínigbé. Ẹ wo, èmi kàn tó ní kí n tún sáré mélèé wá gẹ́gẹ́ bí latest update wípé ọba aláyé kan nípínlẹ̀ Kogi ó kú o sọ́gbà àwọn ajínigbé. Hey, mẹ́wàá ń ṣẹlẹ̀. Bó bá jẹ́gbà àkọ́kọ́ ti yín rèé, ẹ subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan bẹ́ẹ̀ wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, options tó pọ̀ ló máa gbé wá. All àárín ẹ̀ ní ẹ ṣe kíni ní ẹ gbọ́ wọlé. Bẹ́ẹ̀ bá ti gbọ́ lé, ẹ lórí ọ̀fẹ́ láti mọ rí gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, láti mọ rí wọn wò. Mo kàn ní kí n tún mú latest update eléyìí fún wa wá ní o. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ òun náà mo tún ní kí n mú wá o. Yóò yẹ wá o, orí wa ò ní gbàbọ̀dè, a sì ní kó sọ́wọ́ àwọn ajínigbé láṣẹ Èdùmàrè. Bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.